Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè.
Àbẹ̀gbé ládàá nígbà tá a bá kú tán. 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 A ó máa dàbẹ̀gbé, a ó máa dàgbé gbà. Ó di gẹ́rẹ́rẹ́, ó di inú sàré. Àbẹ̀gbé ládàá nígbà tá a bá kú tán. Àbẹ̀gbé ládàá nígbà tá a bá kú tán o. Àbẹ̀gbé ládàá nígbà tá a bá kú tán. Àbẹ̀gbé ládàá nígbà tá a bá kú o. Àbẹ̀gbé ládàá nígbà tá a bá kú tán. A ó máa dàbẹ̀gbé, a ó máa dàgbé gbìn. Ó di gẹ̀rẹ́rẹ́, ó di inú sàárè. Àbẹ̀gbé ládàá nígbà tá a bá kú tán. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. A kí yín nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹ ti gbé wà, tẹ̀tí gbé láǹfààní àti lè máa rí wa wò bí ìran báyìí ní ojúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá tí ó fi kalẹ̀ sí ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin olómìnira. A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, a sì kí gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé wípé kí a kú ara fẹ́ra kù, pàápàá àwa tá a jẹ́ mùsùlùmí ti ìlú Àjàṣẹ́. A kú ara fẹ́ra kù, a kú ìgbáyún tí Ọlọ́run Ọba fi kàn wá. A kú ara fẹ́ra kù ti bàbá wa àgbàlagbà, bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé, bàbá wa ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé tí wọ́n filẹ̀ ṣaṣọ ìbora tí wọ́n sì ti di àgbégbìn báyìí. Bàbá wa ọlọ́lá wa ní ìmáàmù àgbà ti ìlú Àjàṣẹ́ tí orúkọ wọn ń jẹ́ bàbá wa Alhaj Huzaifa Hamza tí gbogbo ìlú mọ̀ wọ́n sí bàbá wa Alhaj Asifatu Muhammad. Kí Ọlọ́run Ọba tó nífẹ̀ẹ́ wọn jù wá lọ, tó pè wọ́n sọ́dọ̀ ní kíákíá báyìí, kí ó jẹ́ kí ẹ̀yìn wọn kó dáa ju ojú wọn lọ. Kí Ọlọ́run Ọba kó ṣe sàárè wọn ní àbàtà àlìjánná. Wájú tí bàbá kọjú sí yìí, kí Ọlọ́run Ọba kó jẹ́ kó dáa. Ẹ̀yìn tí wọ́n fi lẹ̀, kí Ọlọ́run Ọba kó má bà ẹ̀yìn náà jẹ́. Kò bàjẹ́ náà ni gbogbo ẹ̀ fi ń rí bó ṣe ń rí yìí. Kí Ọlọ́run Ọba kó má nawọ́ ìkorò sínú rẹ̀, kí ó lè túbọ̀ dùn ju bí a ti ṣe ń rí yìí lọ. Gbogbo ojúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá, bẹ̀rẹ̀ láti àwọn olórí ibẹ̀ àti àwa tí a jẹ́ òṣìṣẹ́ àti gbogbo ìjẹ́ àlùfáà, gbogbo ìjẹ́ ìmáàmù, gbogbo àwọn akọ́mọlékéwú, akọ́mọlẹ́sìn, afinikírun tí ń gba Sunna TV Yorùbá, wọ́n gba inú mi yìí láti bá gbogbo mùsùlùmí àgbáyé kẹ́dùn bàbá wa yìí. Wọ́n sì ń kí gbogbo àwọn ẹbí látòkè délẹ̀ wípé irú rẹ̀ Ọlọ́run ó jẹ́ kí ó má tó wáyé má, kí Ọlọ́run ọba jẹ́ kí gbogbo wa ká dàgbà, ká dògbó, ká fọwọ́ parú, bẹ́ẹ̀ náà ni kí a fi èrìgì jobi. Ọlá Wahidul Kohar. A kí gbogbo wa wípé kí a káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹwà Èdè, tí máa ń wáyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ lọ́jọ́ Ajé lẹ́yìn ìrun Al-Asir. Àdìó Shakir náà ní orúkọ tèmi ń jẹ́, àpàtẹ ìtẹ̀mákùtà alágbára tí fọmọlẹ́dọ̀yìn tí a fẹ̀ṣẹ̀ san wẹ́ẹ̀bà. Èmi náà ni mo wà ní ìkàlẹ̀ lọ́jọ́ tòní. Àkí àwọn àmójú ẹ̀rọ, àwọn lọ́wọ́ ọ̀dán ti bẹ̀ńbẹ̀ wípé kí wọ́n kú iṣẹ́, kí wọ́n kú iṣẹ́ takuntakun. Kí Ramadana tó dé, àwa náà ni. Ramadana dé, àwa náà ni. Lẹ́yìn Ramadana, Ọlọ́run ò ní jẹ́ kí a di àwátì. Àwọn bàbá wa tí Ọlọ́run ọba lò láti jẹ́ kí Sunna TV Yorùbá kó máa bẹ, káwa lè máa ta bíọ́bíọ́ bí irú eléyìí. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọmọ bàbá wa olóògbé Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super, àwọn ọmọ wọn bẹ̀rẹ̀ látòrí bàbá wa, ọ̀gá wa PDG, bàbá wa aṣíwájú tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulrazak Saka, àti àwọn àbúrò wọn Alhaji Musa Saka, àti àbúrò wọn bákan náà Alhaji Yakub Saka, tí gbogbo wọn yìí wọ́n jẹ́ ọmọ bàbá wa alọ́mọlẹ́gbàgbé, bàbá wa Sefu Saka Àríkọ́ṣe Super. Ládàá eléyìí tí wọ́n ń ṣe lóòrèkóòrè yìí kó máa lọ bá bàbá àti gbogbo mùsùlùmí àgbáyé tí wọ́n ti fi ilẹ̀ ṣaṣọ ìbora, kí ládàá eléyìí tá à ń ṣe yìí kó máa lọ bá wọn. Àtàrà wọn kí ọ̀gá àgbà, bàbá wa àgbàlagbà, alimam alustaz tí wọ́n jẹ́ Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ olóòtú àgbà, olùdarí àgbà, alákòóso àgbà ní Sunna TV Yorùbá. Àwọn ni wọ́n ń jẹ́ kí gbogbo ètò kó máa tò dáadáa bá a bá ń rí báyìí. Kí wáyé ṣe mímọ̀ ṣe wọn bí kì bá ṣe àánú Ọlọ́run àti ọlá Ọlọ́run tí òun ń bẹ pẹ̀lú wọn. Àlùbáríkà tí ẹ̀ ń lò yìí, Ọlọ́run ọba yóò jẹ́ kí tiyín kó hàn ọmọ, kí àwọn ọmọ tẹ̀yìn náà bí pẹ̀lú ògo Ọlọ́run, kí Ọlọ́run ọba kí wọ́n jogún rẹ̀ dáadáa lára yín yìí. Ọlá Wahidul Kohar. Àtàrà wọn àkí gbogbo mùsùlùmí àgbáyé, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lóòrèkóòrè, tẹ́ ẹ̀ máa ń wo Sunna TV Yorùbá, tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ̀ máa wo àwọn ètò Sunna TV Yorùbá, gbogbo yín náà la fi eléyìí kí wípé kí a kú òǹgbẹ, kàkú iṣẹ́ ládàá. Ọlọ́run ọba ò ní kú dànù fún wa bíi lágbàá. À ń jí lóru, à ń ṣàníyàn, à ń lọ sí tahajud, à ń ṣe kìyàmù léèlì lónìrànà ọ̀nà tí kálukú wa ń gbà, bóyá à ń lọ sí mọ́sálásí, bóyá à ń ṣe nínú ọ̀dẹ̀dẹ̀ yàrá wa náà ni. Gbogbo ọ̀nà yóò kí ẹnìkọ̀ọ̀kan wa ń gbà ṣe é, àtàwọn tí wọ́n lọ sí umura náà, gbogbo yín náà ni a kí ní dídí àsìkò yìí pé kakó iṣẹ́ ládàá. Ọlọ́run ọba yóò jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká jèrè iṣẹ́ yìí. Àfẹlẹ́ yìí a fi ṣe ìtẹ̀síwájú tí àwọn Lárúbáwá ń pè ní mukodimat náà ni. Ǹjẹ́ ká wọ agbami ètò pẹ̀lú jíngújíngú ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Wọ́n ń jà níbì kan, ìwọ ń kọjá lọ lórí wọn. Kàkà tó fi máa lọ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, ìjà tí kìí ṣe tiẹ̀, ó wá gbé e karí. Ṣé wọ́n gbàgbé wípé ọ̀rọ̀ Yorùbá sọ wípé alájà ni máa ń gbọgbẹ́? Ṣé o ti gbàgbé wípé ọ̀rọ̀ tí ò bá kan ni a kì í dá sí? Ibi tí wọn ò bá ti pè ní sí, èèyàn yìí sábà sọ wípé ẹ kú lé ń bẹ̀. Ẹ wo ibi tí ọ̀rọ̀ wa tọjọ́ tòní yóò gbé wa gbà ní pé kí ajá kó máa ojúlé rẹ̀ ń ṣọ́. Bẹ́ẹ̀ bá fajá ṣọ́lé, ẹ ó rí wípé ìwọ̀nba ibi tẹ́ ẹ bá fajá sí náà ni ó jókòó sí. Ó mọ àwọn ba ara rẹ̀ nù ni. Ẹ jẹ́ káwa náà ká kọ́ṣe nì, ká máa rántí wípé ohun tí wọn ò bá ti pè ẹ́ dá sí tó o bá ti ń yọnu sí, àbí ibi tí wọn ò bá ti pè ẹ́ tó ń lọ ganu sí, ọ̀rọ̀ tí ń lọ bóyá lọ́dẹ̀dẹ̀ Yàrá tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ nílé, àbọ̀rọ̀ tí ń lọ ládùúgbò yín, àbọ̀rọ̀ tí ń lọ ní ìlú yín tí ò kàn ọ́ tó wá gbé karí, torí ìwọ náà fẹ́ hàn, o fẹ́ kí orúkọ tìwọ náà hàn látara àwọn tó ti hàn, o fẹ́ kí wọ́n mọ̀ wípé ìwọ náà o mọ̀rọ̀ sọ. Inú ìkànnì lórí WhatsApp tó wà ń bẹ̀ tí wọ́n wá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, tọ́rọ̀ náà yàtọ̀ sọ̀rọ̀ tí ẹ ti torí ẹ̀ dá ìkànnì nílẹ̀, ṣó wá yẹ kí wọ́n lọ yọnu sọ̀rọ̀ tí ò kàn án? Bàbá wa ní oganu síbì kan, a máa wá dùn ọ́ wípé o ti ń dọ̀rọ̀ èébú. Ọmọ mùsùlùmí pàtàkì, àwa tá a jẹ́ káàárọ̀ òjíire, ẹ̀kọ́ tá a kọ́ lọ́tọ̀dọ̀ wọn baba ńlá wa náà ni wípé kéèyàn máa ma wọn bá ara rẹ̀, kéèyàn máa jókòó jẹ́ níbi tí wọ́n bá gbé ní sí. Ibi tá a bá fi yọ̀ sí, ibẹ̀ ló ń ṣomi sí làwọn àgbàlagbà sọ. Ọ̀rọ̀ tí ò bá ti kàn ọ́, má dá sí i. Bọ̀dá, ọ̀rọ̀ tí ò bá kẹ̀yìn, ẹ má dá sí i. Àǹtí, ó ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀rọ̀ ẹ̀yìn, ó wá ó kẹjọ́ wá láti wá gbọ́ tẹnu yín, láti mọ irú ẹ̀dá tẹ́ ẹ jẹ́ ni, torí a máa mọ èèyàn látara ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀ ni. Bó bá fẹ́ mọ bí èèyàn ṣe rí, bó bá fẹ́ mọ ohun tí èèyàn jẹ́, wọ́n sáà ti ní kó bọ́ta síta, kó jáde wá sọ̀rọ̀ irú ẹni tó jẹ́, ẹ máa mà látara ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀ ni. Ǹjẹ́ lọ́jọ́ tòní kò ní lọ ní kólekóle, à ń gbára wa ní ìyànjú wípé tó o bá fẹ́ dẹni tí ó níyì, tí o bá fẹ́ dẹni tí ó di ìlú mọ̀ọ́ká ní ti dáadáa, tó o bá fẹ́ káwọn èèyàn kan mọ iyì rẹ lágboolé yín, lọ́dẹ̀dẹ̀ yín, ní àdúgbò yín àbí nílùú tó wà gan, gbìyànjú ká máa bá ọ níbi tí wọ́n ti pè ọ́, gbìyànjú ká máa bá ọ̀rọ̀ jáde lẹ́nu rẹ ní ìgbà tí wọ́n bá fọ̀rọ̀ lọ̀ ọ́. Nígbà tó bá jókòó tán máa ń sọ̀rọ̀ lọ lọ́wọ́ tí wọ́n ò mọ ibi tọ́rọ̀ dé tó sì jálù rọ̀, ó mọ̀ wípé ó dàbí ẹni tó jí lẹ́nu oorun tó rí wípé wọ́n ń pín nǹkan tó sì ní ẹ wò ó, ẹ pín mẹ́ta mẹ́ta, kò sì máa yẹ tí ń bẹ ńlẹ̀. Ẹ rí pé Yorùbá ó pé lédè, Islam ó tó lẹ́sìn fún wa bí nǹkan mi ò bá sí. Gbogbo àwọn eléyìí tá à ń ṣe yìí, àwòkọ́ṣe dáadáa náà la jẹ́ látara ìwà rere. Ìwà rere òun náà ní ẹ̀ṣọ́ ènìyàn. Kò sí nǹkan kan tá a fi wá ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí ìkàbá yìí ṣe ìwà dáadáa. Ìwà rere náà la fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí wọ́n bá wá ní o gbé súnà kárí, tó bá ní òun ṣe súnà, tó bá ní àwa náà sáà ti ń kírun, súnà náà la ti ń ṣe yìí, jẹ́ kí ìwà dáadáa kó máa kún ìrun kíkí nì, jẹ́ kí ìwà dáadáa kó máa kún àwẹ̀ gbígbà nì, jẹ́ kí ìwà dáadáa kó máa kún sàárà tó ń ṣe. Ká má bá ọ níbi tí o ti ń yọnu sí ohun tí ò kàn ọ́. Ohun tí mo wí fún ọ lónìí nù ni o, kò yá gbọ́, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ dáadáa, kó lè ṣe ẹ́ lóore, kó lè ṣe ọ́ láǹfààní. Ọlọ́run ó sì jẹ́ kí àwa àti yín kájọ bá gbogbo eléyìí tá à ń ṣe yìí níbi tí ó ti gbé lérè. Ǹjẹ́ a ó máa tẹ̀síwájú lórí ètò yìí lọ́jọ́ tòní, a ò ní mọ́jọ́ sùn lókun torí àsìkò náà kò dúró de ẹnìkan. Ká tẹ̀síwájú, ká lọ sí abala ìwòsàn. Kí ni ohun tí a ní bẹ́ẹ̀? Bàbá wa Àbúrò Ìfadà wọ́n ti wà ní ìkàlẹ̀, ẹ gbé sókè.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Naam, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkun lọ́dọ̀ Ọlọ́run ọba tààlà tí ó fún wa ní ìyọ̀ǹda Wípé ká máa bẹ̀ títí di àsìkò yìí. Àwọn ní tí Ọlọ́run Ọba ti pa kó tó di pé irú ọjọ́ òní yìí ó wáyé, kì í ṣe pé bóyá wọ́n fi ẹ̀ṣẹ̀ kan ṣe Ọlọ́run, kì í sì ṣe wípé irun táwa náà mọ̀ kí àwẹ̀ tá a mọ̀ gbà dáadáa tá a mọ̀ ṣe náà ló ṣe wá di àsìkò yìí, bí kì bá ṣe wípé nínú ètò Ọlọ́run àti kádàrá rẹ̀ tí ó ní qadarallahu haqqa tuqadiri. Ǹjẹ́ kí Ọlọ́run Ọba aláwùrábí kó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa lọ́jọ́ tòní. Ohun tí a ní tá ó bára wa sọ nínú abala ìwòsàn, àwọn bàbá wa Abu Rifada, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn èèyàn ń ṣèbéèrè lọ́pọ̀lọpọ̀ nípa bí àwọn obìnrin bá ṣe abiyamọ pé Ọlọ́run Ọba bùn wọ́n ní ọmọ, ohun tí máa ń fà á tí omi ọyàn wọn kì í sẹ̀ dáadáa kí ọmọ kò lè rí ọyàn ní mú dáadáa. Ẹ sì mọ̀ wípé ẹ̀yin náà lè fi kọ́ wa wípé ọmọ ó ní láti muyàn ní igbá ìyá rẹ̀. Bó bá wá ṣẹlẹ̀ wípé èèyàn wá bímọ tí kùdìẹ̀kudiẹ wá dé bá ọyàn ìyá tó bímọ nì, kí ni ohun tí a lè lò láti jẹ́ kí omi ọyàn yẹn kó máa ṣàn dáadáa? Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, a ó rọ̀ Yuslov wípé kí wọ́n fún bàbá wa ní ẹ̀rọ gbohùngbohùn kí wọ́n sì fi àwòrán wọn hàn. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullah wa barakatuh. Alhamdulillah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè nípa nǹkan tí ẹni tó bá bímọ, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, nǹkan tó lè lò tí ọmú ẹ̀ ó fi máa jò. Nínú àwọn nǹkan tí ó lè lò, òun náà ni pé kéèyàn wá ewé bombom, ewé wàrà, ewé bombom tí máa ń kì yẹn, ewé wàrà. Donc èèyàn ó wá, á sè é, tọ̀, ẹni náà yóò máa mu. Á tún wá bù nínú èyí tí a ní kó máa mu yẹn. Gbígbóná ẹ̀ ni o. Á máa ki aṣọ sí i, á máa fún un. Bá ṣe máa ń fi omi gbóná fi mọ́sẹ̀ fún ẹni tí egbò wà lẹ́sẹ̀ yẹn, bẹ́ẹ̀ la ṣe fẹ́ máa ṣe. Á máa fi omi náà, á máa fi mọ́ ọmú náà báyìí. Ó ti, á máa fi omi náà fi mọ́ ní ọmú. Tọ̀, lẹ́yìn ẹ̀, á tún wá lọ ewé náà, ewé bombom yẹn, á lọ̀ ọ́ dáadáa, yóò kúnná. Donc á wá pò mọ́ ọṣẹ dúdú. Ọṣẹ dúdú yẹn, òun lá mọ̀, á tún máa fi fọ bí, á máa fi fọ ọmú ẹ̀. Ó ti, á máa fi ọṣẹ dúdú náà, á máa fi fọ, yóò gbé ọmú náà, yóò bu omi náà, yóò bu omi ewé tá a sè yẹn, ewé bombom yẹn tá a sè yẹn, yóò bu sínú rọ́bà kan. Yóò wá na ọmú náà sí inú rọ́bà náà báyìí, tí gbígbóná náà ó máa rà sí i ní ọmú. Donc ẹnìkan ó máa wá bá a fi fọ̀. Ó lè jẹ́ inú àwọn àkọ́bí ẹ̀ tó ti bí tẹ́lẹ̀, àbí inú àwọn ẹlòmíì náà tí ó, inú àwọn ẹlòmíì tí ó bá wà ńbẹ̀ tó jẹ́ pé ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ó sì lè jẹ́ àbúrò ẹ̀, ó ti yé nísìn. Kán bá fi fọ̀. Ó sì lè jẹ́ ìyá ìyàwó ẹ̀ náà, ó lè jẹ́ ìyá ọkọ ẹ̀, ó sì lè jẹ́ àbúrò ọkọ ẹ̀ lóbìnrin. Donc wọ́n lè bá a fi ṣe. Wọ́n fi ọṣẹ yẹn sínú kànkàn, wọ́n máa fi fọ ọmú náà pẹ̀lú omi ewé yẹn, ewé tó sè yẹn, yóò máa fi fọ̀ pẹ̀lú pé yóò na ọmú náà sí ibi tí èyí tá a bù sínú rọ́bà wà, tí gbígbóná náà máa rà sí ńbẹ̀. Ìyẹn ni àkọ́kọ́. Tọ́ èkejì, òun náà ni pé tí èèyàn bá ní, à ń pe kinní kan ní hulba. Hulba yẹn, a bá dọ́dọ̀ àwọn àfáà tí ń ta nǹkan rúkìá, á rí ra ńbẹ̀. Á ra hulba, ká ra powder, ká ra poudre, èyí tí wọ́n ti lọ̀. Tí ẹ ò bá sí èyí tán ti lọ̀, káwa náà rà. Ẹ rí i pé blender, Moulinex tí a fi máa ń lọ ata yẹn, tá a bá fẹ́ rà ńgbà míì, í máa ń ní kékeré kan lẹ́gbẹ̀ẹ́. Kékeré yẹn làwa náà fi máa ń lọ àwọn nǹkan tó bá jẹ́ gbígbẹ bẹ́ẹ̀. Donc òun lẹ́ fi lọ hulba yẹn. Tó bá ti lọ hulba yẹn, ká sọ pé ẹ rà á ní kóró ní ọ̀dọ̀ oníhóró lọ́dọ̀ àwọn tí ń ta nǹkan rúkìá, ẹ̀yin náà ẹ wá lọ̀ ńbẹ̀ tẹ́ bá ti délé. Tẹ́ bá ti wá lọ̀ ńkọ́, Ẹ dà sínú casserole, ẹ bomi sí, ẹ gbé kaná, ẹ sè é. Tó bá ti wá jiná, òun náà máa ń jiná bíi kókó báyìí ni. Tó bá ti wá jiná, ẹ máa wá bù, ẹ máa fi oyin díẹ̀ sí, òun tó wọn máa mú ní kókó báyìí. Yóò fòyin sí, yóò máa fi mú bíi pé mú kókó. Ó ti yé nísìn, bẹ́ẹ̀ ni kó ṣe lò ó. Pẹ̀lú ògo Ọlọ́run, tí èèyàn bá ń lò bẹ́ẹ̀, inshallah ta'ala, omi ọmú yẹn yóò mọ̀ jò dáadáa. Tá a bá ṣe, ẹlòmíì tí ó bá ṣe ń gbà mí, àwọn tá a mọ̀ sọ fún, tá a bá ẹlòmíì bá ṣe ń jọ míì, ó lè jẹ́ pé láàárín wákàtí síra wọn, omi ọmú yẹn ó bẹ̀ sí jò. Tẹlòmíì ó lè lọ bí ọwọ́ ọ̀sán, tó bá ṣe láàárọ̀ ọ̀sán, tẹlòmíì ó dalẹ́ náà kó tó mọ̀ jò. Pẹ̀lú ògo Ọlọ́run, tí ẹ bá lò bẹ́ẹ̀, inshallah, á rí i pé ọmú yẹn yóò bẹ̀, omi ọmú náà ó bẹ̀ sí mọ̀ jò dáadáa sẹ́nu fún ọmọ. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Ẹ̀kọ́ rèé láti ẹnu bàbá wa Sheikh Abu Rifada, naam, Abdulhakeem Abu Rifada, nípa ohun tí a lè máa lò sí tí omi ọyàn ìyá ọmọ tí ò bá máa sẹ̀mí dáadáa. Gbogbo àwọn nǹkan tí a gbọ́ yìí, Ọlọ́run ó jẹ́ kí gbogbo rẹ̀ kó bára mu. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, a ó máa tẹ̀síwájú lórí ètò wa pẹ̀lú abala gbáǹkọ́gbì tí a ti ń retí nípa ètò wa Ẹwà Èdè. Ọgbọ́n àgbà òun náà ní ọpọ́n tó súnkàn MLK.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n.
Ọgbọ́n àgbà tọjọ́ tòní lórí ètò yín, ètò wa Ẹwà Èdè, tí máa ń wáyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ lójúléeṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Kí ni ohun tí a fẹ́ rí dá sí lọ́jọ́ tòní? Òun náà ní nípa nínú ẹbí tí ó ṣe ká ní wípé ènìyàn kan wà tó jẹ́ wípé gbogbo ìgbà lòun máa ń fẹ́ kí ọ̀rọ̀ tòun kó máa dàṣẹ. Bó bá ti sọ̀rọ̀ kalẹ̀ nínú ẹbí, bẹ́ẹ̀ nìkan ò bá gba tiẹ̀, yóò kà gidi borí ni. Bó bá sọ̀rọ̀ kalẹ̀, bẹ́ẹ̀ bá tẹ̀lé ọ̀rọ̀ tiẹ̀, ìmọ̀ràn tó bá gbé wá, bẹ́ẹ̀ bá ti gba ìmọ̀ràn ní wọlé báyìí, yóò mú gbogbo yín bú, yóò sọ gbogbo ohun tẹ́yìn ń sọ nì di ọ̀rọ̀ aláìnílàákàyè. Irú àwọn ìwà báyìí, kí ni ohun tíyàn lè máa ṣe fúrú àwọn èèyàn bẹ́ẹ̀, tó sì ṣe ká ní wípé ipò irú àwọn èèyàn bẹ́ẹ̀ láwùjọ, ipò wọn kì í sábà jẹ́ ipò tí a lè máa fi ọwọ́ rọ́ sẹ́yìn? Irú àwọn ẹni tó ṣe ká ní wípé bí wọn ò bá sí ńbẹ̀, nǹkan yìí sábà tò dáadáa. Bí wọ́n bá tún wá wà ńbẹ̀ ńkọ́, wọn á tún máa sú ni. Kí ló wá yẹ kí èèyàn ṣe bí a bá rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ láwùjọ wa, tá a bá ní wọn nínú ẹbí, tó ṣe ká ní wípé bá ti wà nínú gúrùpù àbí tá a bá jókòó ìpàdé láàrin ara wa síra wa báyìí, wọn a máa fẹ́ kó jẹ́ wípé ẹnu àwọn náà ni òbí ti gbọ́dọ̀ máa gbó? Ǹjẹ́ 56 44 39 71, ṣé a máa wáyé lọ́dọ̀ tiyín náà? Ṣé ẹ náwọn èèyàn bẹ́ẹ̀ nínú fámìlì ọ̀dọ̀ tiyín náà, nínú ẹbí yín? Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ lórí nǹkan ní WhatsApp tá à ń dá sílẹ̀, ayé ti lu jára wọn báyìí, ṣé ẹ náwọn èèyàn kan tó jẹ́ wípé kì í gbọ́ kì í gbà ní wọ́n? Báwo lẹ ti ṣe máa wá ń ṣe é tó jẹ́ wípé tẹ́ ẹ bá tiẹ̀ lọ, tẹ́ ẹ bá bọ̀, ọ̀rọ̀ náà máa ń padà yọrí? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbi tá a wí yìí, wọ́n káwọ́ gbéra ni wọ́n ń wò ó níran, kò wá jẹ́ kí nǹkan kan máa lọ Sí iwájú nínú ẹbí náà ni wọ́n ṣe ní ká béèrè lọ́dọ̀ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wípé báwo lẹ̀yin ṣe ń to ẹbí tiyín, káwa náà ká wo tọ̀dọ̀ tiyín láwòkọ́ṣe láti fi tún tọ̀dọ̀ àwọn tò. 56 44 39 71 náà ni nọ́mbà eléyìí tí ẹ ó pè wá sí láti dá sí ètò yìí lọ́jọ́ tòní. Lọ́dọ̀ tiyín, ǹjẹ́ a máa rí bẹ́ẹ̀? Tí bá wá ń rí bẹ́ẹ̀, kí lọ́nà àbáyọ? Kí ni ohun tí ẹ lè gba àwọn ẹbí yìí ní ìmọ̀ràn wípé kí wọ́n máa ṣe? Torí ẹnìkan náà ni tó sì dúró nídúró pé torí pé ẹbí yìí àtọwọ́ tòun náà ni àwọn nǹkan mèremère ìtì ń ṣẹlẹ̀. Alẹ́ nìkíní lójú okùn náà. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, ọlá inú kan láti ìlú Congo kọ́nù ni.
Kì í jẹjọ́ mi o, iná ni o.
Iná ni àbí?
Pẹ̀lú iná náà, kọ́dà wọ́n tẹ̀sí mú lọ lọ́sàn-án yìí kan àpamọ́ ní à, torí náà ti fẹ́ bọ́ lọ́wọ́ wa, ó sì tọwọ́ nǹkan bí aago 3 wọ́n tún mú wá.
Wọ́n tún mú wá, masha Allah. Àyẹ̀sẹ̀ ẹ wá iná àǹfààní àti lọ wò lórí YouTube ni.
Kò bá tẹ̀ wọlé yóò bá wọlé yóò kò lè ara yé mi bá fẹ́ pé kọ́.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ náà, gbogbo ìgbà lẹ lè pè. Tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ náà lórí YouTube darí, ẹ lè wá pè láì ní tẹlifíṣàn bẹ́ẹ̀.
Àbá sì ní ká ra pèdí ká fi pè, kò lè pé mi.
Bẹ́ẹ̀ ni, kò lè pé yín o, wàláì kò lè pé.
Kò lè pé mi, kò lè pé mi.
Láti Pointe-Noire.
Wọ́n wù kí n dá sétò mẹ́ kò sọ̀rọ̀.
Àbí? Ó dáa.
Ẹ kú.
Àwa nìyẹn o, ẹ kú iṣẹ́ ládàá. Ẹ kú iṣẹ́ ládàá, nẹ́tíwọ́ọ̀kì yẹn ni. Ó dàbí pé connection ni. À ń gbọ́hùn yín báyìí. Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Yusuf ni láti Mùsùkọ.
Ah, broda Yusuf láti Òǹsúkọ́ lájàṣẹ́.
Naam.
Naam.
Ọ̀rẹ́ ọ̀sìn.
Alhamdulilayi, ẹ̀yin náà ń kọ́?
Alhamdulillah, aláyọ̀ mọ̀ fún wa ṣe.
Amina ya Rabb.
Naam, ètò tẹ́ gbé wá, ètò ńlá ni.
Àbí?
Tí nǹkan tó sì ní ilé ayé náà dúró ni.
Àbí?
Ètò ńlá ni. Ayé lè fi orí kékeré wò, àmọ́ ètò ńlá ni. Tí kò sì fẹ́ sínú ẹbí tí nǹkan bẹ́ẹ̀ ò sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tí a bá sì ní nǹkan bẹ́ẹ̀ nínú ẹbí, ó ti di sùúrù.
Ó di sùúrù.
Ó ti di sùúrù, a máa ń nà sùúrù sí i pátápátá. Pátápátá lórí, a máa ń tẹ̀, a máa gbé ọmọ tó kó sọ, wá tẹ̀lé nǹkan tí ń sọ. Tá bá ti ń tẹ̀lé nǹkan tí ń sọ, á ti mọ̀ náà àfẹ́fẹ́ àwọ̀ wàhálà. Tá bá ní ọ̀rọ̀ tí ń sọ yìí báyìí kò sọ́nà bẹ́ẹ̀ o, kò sí wàhálà, ẹ jẹ́ ká tẹ̀lé ẹ̀. Tá bá ti tẹ̀lé tó bá ti lọ fún, tó bá ti lọ gbá ní bì báyìí. Ìdáwọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ náà tó wá ń bẹ àmọ̀ràn nísìnyí.
Ẹ dákun, ṣé Ẹ mọ̀ wípé Bàbá, ẹ mọ̀ wípé Yorùbá bọ̀, wọ́n ní a kì í pé gọ̀, a máa ń pé gbọ́n ni.
àwọn èèyàn bẹ́ẹ̀. àwọn èèyàn bẹ́ẹ̀. A máa ń pé gbọ́n ni.
Tí gbogbo wa bá wá papọ̀, tá a bá wá ní àtẹ̀lé ẹni yẹn, tòun ti bí a ṣe mọ̀ wípé ọ̀nà kọ́ ló wà ní, ǹjẹ́ ó wá dà bí?
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ là ń tẹ̀lé, ṣáà ti mọ ibi tá à ń lọ. Àmọ́ a máa ń fún un ní, àwọn sọ pé kẹ́hìn fún yàn níwájú kó dẹ̀ yìn.
Àbí?
Ẹ fún níwájú, ẹ bá fún níwájú, tó bá ti lọ fún igbá lọ́run yóò padà wá. Yín kẹtẹ ìtọ́jà yìí ti mọ̀ kẹ́ tí ń lọ. Ẹ ti mọ̀ pé kò sọ́nà níbi tí ń lọ. Àmọ́ tẹ́ ẹ bá sọ, yóò gbé ogun, yóò bọ́ tẹ̀, yóò àní nǹkan tí a fẹ́ yóò sọ dìjà, nǹkan tá a fẹ́ yanjú lágboolé àní rí yanjú.
Bẹ́ẹ̀ ni, yóò sọ dìjà,
Àmọ́ èèyàn bẹ́ẹ̀ ṣe tá a ti mọ̀ òwú nǹkan tó jẹ́. Á fún níwájú, àwa jẹ ìmú nǹkan tá a fẹ́ ṣe àti mọ́ dáadáa.
Àbí?
Ní ti máa ṣe lágbólé ní máa ṣe bóyá agboolé tí bóyá kò sí ọmọ agboolé tèmi wà ń bẹ dáadáa.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tá à ń gbé wá, wọ́n ń pè wá, wọ́n ń fi ń lé wa lọ́wọ́ ni, kì í ṣe pé bóyá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tíá. Àmọ́ irú nǹkan bẹ́ẹ̀ kò sí, a máa ṣẹlẹ̀ níbì kan lọ́dọ̀ àwọn èèyàn náà ni.
Náà ni mo sọ, ilé ìtìkẹ́ ti ṣẹlẹ̀ dáadáa ní kẹtẹ́ gbé wá.
Tàbí?
Nǹkan tí ṣẹlẹ̀ gidi, ọwọ́ àwọn ètò tẹ̀ ń gbé wá, kì í ṣètò kan tó yẹ pé nǹkan tí kì í ṣẹlẹ̀.
Àbí?
Kì í ṣe ìtàn èkó ọgbọ́n orí, ọgbọ́n orí kọ̀.
Wàláì.
Nǹkan tí ṣẹlẹ̀ ní, tí ṣẹlẹ̀ ní.
Ń ṣẹlẹ̀ ní agboolé tèmi ń ṣẹlẹ̀.
Àbí?
Èmi tí mo sọ mo bá ń fẹ́ ń ṣẹlẹ̀ lágboolé mi. Àwọn èèyàn bẹ́ẹ̀ àti ti mọ̀ wọ́n.
Masha Allah.
Tábà fẹ́ sọ àní ẹ wá kílẹ̀ rí sí i. Àyà ṣe báyìí, yá ṣe báyìí, kò sí pọ́bẹ́mù. Bàtà àwọn bíríkìtì àti wọ́n gbé bíríkìtì. Inú bíríkìtì tá a ti pé yẹn tá a ti mú a ti mọ owó ibi tá a ń lọ. Á fẹ́ lẹ́yìn á fún un níwájú pé kó mọ̀ ìṣó à ń bọ̀.
Ọ̀dà.
Ibi tó bá lọ títí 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 tó òun náà bá rí pé nǹkan tóun ti wá gbé wá, ẹ bá wá bá ẹ̀rọ akẹ́jẹ́ kájọ òun pọ̀. Nǹkan tóun gbé ó ti kalẹ̀ nìyẹn, ó ti pín nìyẹn.
Ọ̀dà.
Ìṣe làwọn sọ pé nǹkan báyìí là ń fẹ́ o, báwo ló wí sí. Níta ní máa ṣe gbà ní ẹ̀fẹ́ ẹ̀fẹ́ ó jẹ́ wàhálà kó mọ̀ mú wàhálà dání. Pé lágboolé kan tí wàhálà bá ti ṣẹlẹ̀ lágboolé kan, lágboolé kan báyìí, gbogbo agboolé náà gbogbo kọ́ ìmọ̀ràn yìí ti máa ràn lù.
Wàláhì, wàláhì.
Ìmọ̀ràn ìlú, ìmọ̀ràn tí tẹ̀gbọ́ntàbúrò báyìí bá ti ṣẹlẹ̀ bàbá yìí, ìmọ̀ mú mọ́ gbogbo ẹbí ni.
Wàláhì.
Lọ́rọ̀ ló di nǹkan tí gbogbo sọ tiẹ̀ lọ́tọ̀, tèmi tọ́ tèmi lọ́tọ̀. Nǹkan tẹ́ ẹ̀ fẹ́ yìí, nǹkan tẹ́ ẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀, gbogbo yóò máa ṣẹlẹ̀ lágboolé náà.
Ọ̀dà.
Oògùn, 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 gbogbo ẹ̀ gbogbo lẹ́mọ̀ rí ní lágboolé náà. Ó sì dọ̀ sùúrù, ọ̀ sùúrù ni.
Ọ̀dà.
Kí Ọlọ́run ọba àlọ́ àkóso àti gbàdúrà ẹnìkankan wa.
Àmín ya Rabbi.
Lágboolé wa nílùú ìlú wa ni o. Ọlọ́run kó gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run má fi ẹnìkankan wa.
Jazakumullahu khairan. Ẹ ṣeun. Wa alaikum salam wa rahmatullah. Naam, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Muhammad Yusuf láti àdúgbò Húnsúkọ́ nílùú Àjàṣẹ́. Wọ́n sọ ọ̀rọ̀, ẹ ó sì rí wípé ohun tí wọ́n ń sọ yìí ó dá wọn lójú dáadáa, pẹ̀lú ìfarabalẹ̀ ni wọ́n fi dá sí ètò náà. Ọlọ́run ọba yóò fi ìrọ̀rùn sínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan. Wa alaikum salam. Ọlá inú kan láti ìlú Congo.
Réseau náà tẹ́lẹ̀, réseau ló ba réseau ni.
Réseau ni, réseau náà ní ń darẹ̀ láàmú.
A sì kó arákùnrin kó bàbá wa Òjẹ́fà.
Ó lágbára o, ó lágbára o. Ah, kí la fẹ́ ṣe? Kullu nafsin za'iqatul maut.
Wàláhì.
Gbogbo aládágbádá kú.
Ó lè díẹ̀.
Ó lágbára, ó lágbára, wàláhì, wàláhì.
Ọlọ́run kó bá fẹ́rí jù wọ́n.
Amina ya Rabb, kó jẹ́ kí àtúbọ̀tán tiwa náà ó dáa.
Ó dá ohun.
Àwọn ti bọ́, wọ́n ti bọ́ nínú hílà hílo, ó dáa kò dáa, ó ṣe kò ṣe, tinú ayé yìí àwọn ti kúrò nínú ẹ̀nu ni.
Wọ́n ti gbọ́ nìyẹn, wọ́n ti kó ní ẹ̀yẹn o.
Wàláhì, wàláhì.
Àwọn alákòó di wàhálà báyìí.
Àfi sùúrù. Ó dáa, nínú ọ̀rọ̀ tá a mú wa lónìí, kí ni ohun tí ẹ̀rí tẹ́ bá wa sọ sí?
Bí ẹ rí nípa ọ̀rọ̀ ètò ẹbí, Ọlọ́run ní kó fún wa ń sùúrù.
Àbí?
Torí gbogbo àwọn lè rí bákan náà ní fámìlì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà tó jẹ́ pé ibi tí wọ́n bá ti ń tò, àwọn kan mọ̀ dàrú.
Tí wọ́n nìyẹn màdàwó làwọn yà.
Wọ́n mọ̀ dàrú. Donc ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tó, ẹ̀yin ni kò ní sùn kò ní rẹ̀ yìí.
Àbí?
Àwọn àgbàlagbà ń pòwe kan, wọ́n ní ká pe wèrè lọ́kọ ìyàwó, àbí ká pe wèrè ìyàwó, wọ́n pe ká pe wèrè lọ́kọ ìyàwó kí bí ìyàwó kò lè ṣe kíni. Donc Wọ́n yìí hàn nu fàmí, wọ́n yìí hàn nu ẹbí.
Ẹ pa mí. Àbí?
Wọ́n lè dìde nídìí nǹkan tẹ́ ti tò láti kan bí 20 ọdún, wọ́n mọ̀ lérí àwọn fẹ́ yá, àwọn fẹ́ ṣe bá ẹ̀yìn ní wo bẹ̀, ẹ̀yin lẹ́ ṣe sùúrù.
Àbí?
Torí ọ̀rọ̀ ẹbí, iṣẹ́ sùúrù ni.
Iṣẹ́ sùúrù ni o, iṣẹ́ sùúrù ni o.
Àmọ́ pé kí ni wọ́n fi hàn nu fàmí, wọ́n yìí hàn o.
Ah, a máa wáyé nú ọ̀pọ̀lọpọ̀ àwọn fámìlì.
Kọ́dà ó wà lọ́dọ̀ tèmi gan lọ́wọ́ báyìí.
Masha Allah.
Tá bá tó títí, tá bá tó títí, tá bá bí tí kan lọ fẹ́ yọrí báyìí, wọ́n ti mú gbẹ̀, wọ́n tún da gbẹ̀ rú.
Tí ò sì sí pé bóyá wọ́n tún ní èrè kan tí wọ́n ń jẹ ń bẹ̀ lọ́tọ̀, ṣùgbọ́n kásá àti rí nǹkan kan sọ.
Àwọn ò fẹ́ jèrè kankan, ò fẹ́ jèrè kankan, tàbí kàn sáà ti fọwọ́ sọ̀yà pé àwọn làwọn ń ṣe, àwọn làwọn bàjẹ́.
Masha Allah.
Tí wọn ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ ń pé àwọn làwọn bá ń jẹ́ tẹ̀yìn sọ yẹn, ó ti tún yàtọ̀ sí eléyìí tá à ń sọ yìí. Eléyìí òun ò kì í sábà bà nǹkan jẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tóun bá sọ lòun máa ń fẹ́ kó máa múlẹ̀, pé àṣẹ tóun bá pa ló gbọ́dọ̀ máa múlẹ̀ ni.
Tó sì jẹ́ wípé àṣẹ tí ń pa náà kò wúlò, òun sì fẹ́ kó múlẹ̀.
Ẹ ó sì fẹ́ kó múlẹ̀.
Náà mo fi sọ pé Ọlọ́run kó jogún sùúrù fún wa.
Àbí?
Pàṣẹ bàbá abáníṣe àwọn ẹgbẹ́ ní gbígbóná pẹ̀lú ẹ̀ kí kẹta fẹ́ tó wà ní rí tó.
Àní padà rí tó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá ti gbọ́ ọ̀rọ̀ ẹnu tiẹ̀, bàbá ti gbọ́ ọ̀rọ̀ ẹnu tiẹ̀ pé àṣebí ibi tó ṣebí tó wù ẹ́ ká ṣe sí nìyẹn, ọ̀dà àti gbọ́ àti gbà mọ́ ẹ lọ. À ń ṣe ìyá yẹn ìtókù. Wàlẹ́kùn sálàm.
Ọ̀dà.
Ìyá nípa tí wàá
Ah, àròpágo sínú ti tó ní Congo ni.
Aago mẹ́ 32 la wa ń ṣe nu, 18h32 ni.
18h32 lẹ́ ń ṣínú ní Congo.
Ó pẹ́ ju 35 á ti ṣe nu.
Masha Allah. Aago mélòó lẹ wá ń kí Magrib? Ṣé aago yẹn náà lẹ ń kí Magrib ni?
40 àgbẹ̀ Magrib dúró 40.
Masha Allah, Masha Allah. Ó dà. Ó dà, ǹjẹ́ a fi yín lẹ̀ pé kí ẹ máa múra ìṣínú, inshallah. Naam, ẹ ṣeun gan, ẹ bá wa kí gbogbo àwọn tí ọ̀dọ̀ yín. Bisalam, bisalam. Naam. Tó, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Àdúpẹ́ òpẹ́ òkun lọ́dọ̀ bàbá wa Ọláìnúkà, alàgbà Muhammad Nazim Bisiriu láti ìlú Pointe-Noire ní ìlú Congo lọ́hùn-ún. Wọ́n sì jẹ́ ọmọ bíbí ìlú Ìsàkété, torí wọ́n máa kódà gbogbo àwọn àlùfáà tí wọ́n ti jẹ́ àlùfáà láti Markaz ní ìlú Ìsàkété, kódà àwọn ẹni tí tiẹ̀ ṣe ti Markaz gan náà ni wọ́n mọ̀ dáadáa, wọ́n sì máa ń kí wọn lóòrèkóòrè ní àwọn ètò wa níbí. Ọlọ́run ọba òun náà ni ẹ̀ ń fi gbogbo eléyìí fi bá da òwò papọ̀, torí àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán pọ̀ tí èèyàn lè máa lọ jókòó sọ pé òun tiẹ̀ ń gbọ́ music àbó òun wo sinimá, òun wo fíìmù ní ojú amóhùnmáwòrán láti lè máa jẹ́ kí ìrònú òun lè máa parẹ́ díẹ̀díẹ̀ díẹ̀, tí ó sì rántí wípé bẹ́ẹ̀yàn bá ṣe ilé ayé títí títí, èèyàn gbọ́dọ̀ lọ sọ́hùn. Bàbá sì wá lo ilé ayé náà, ẹ̀kọ́ ìmà tá a fi ń lo ilé ayé tí ilé ayé fi ń yẹni dáadáa, èèyàn máa ń kọ́ ni. Ìsìláàmù tá à ń ṣe yìí, èèyàn máa ń mà á dáadáa ni kí Ọlọ́run ọba tó lè gbà á lẹ́sìn lọ́wọ́ èèyàn. Bó o bá kọ́ nǹkan tó sì fẹ́ máa ń ṣe, báwo ló fẹ́ máa ń ṣe gbà? Ò kọ́ ẹ̀sìn, ò kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn, o sì wá ní òun máa ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wà ní ìsìn tó jẹ́ wípé ìrun kíkí pàápàá báyìí kò tí ì máa kí, àkànṣe àti ẹ̀ ń kí náà ni à ń kí. Ǹjẹ́ Ọlọ́run ń gbà á? Ló fi pa dandan pé ká kọ́ ẹ̀kọ́ wípé báwo ni ànábì ti ṣe kírun, torí ànábì kọ́ wa sallallahu alaihi wasallam wípé ẹ máa kírun bí ẹ ti ṣe rí mi pé èmi gan ń kí i. Àwa láàrá ànábì sójú yìí, bàbá máa wá gbọ́ ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbọ́ ọ̀rọ̀ àsọ́ọ́lẹ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí à ń pè ní hadith, tí wọ́n gbọ́ yé dáadáa láti lè sọ fún wa wípé báyìí ni, báyìí ni, ibi là ń gbẹ́sẹ̀ sí, ibi yìí là ò gbẹ́sẹ̀ sí. Ẹ̀rí bí kí Ọlọ́run ọba kó ṣe wá pẹ̀lẹ́. Ibi tá a ti lọ lọ́jọ́ tòní òun náà ni wípé ètò tí ẹnìkọ̀ọ̀kan wa a ó dá sí lọ́jọ́ tòní òun náà ni nípa arákùnrin kan tí ń bẹ nínú ẹbí kan tó ṣe ká ní wípé gbogbo ọ̀rọ̀ tóun bá ti gbé kalẹ̀ nínú ẹbí náà ni máa ń dá lójú tiẹ̀, tó sì ṣe ká ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àtẹ̀gbọ́n àtàbúrò àti ọmọ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n bàbá, ọmọ ẹ̀gbọ́n ìyá, gbogbo àwọn ẹni tí wọ́n jọ ń jẹ́ ẹbí nínú ẹbí nì, ọ̀rọ̀ tí ẹnìkan ní máa ń dá yàtọ̀. A fẹ́ máa ṣe bí ẹni pé òun àdánìkan ṣe, ẹ̀rí pé tèmi gbọ́dọ̀ yà nínú ẹbí. Làwọn ẹbí tó kù wọ́n pẹnu pọ̀ pé ètò kan wà ní Sunna TV Yorùbá táwọn ó pè wá láti gbé lé wa lọ́wọ́, káwọn lè gbọ́ ohun tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tí ẹ ní ọgbọ́n nú dáadáa báyìí, ẹ̀kọ́ tí ẹ lè kọ́, àwọn ìmọ̀ràn tẹ́ ẹ lè gbà wọ́n látàrí irú àwọn ìwà báyìí láàrin ẹbí. Kí ni kí àwọn ṣe? Torí àwọn rí wípé irú nǹkan báyìí kì í sábà hàn nínú àwọn ẹbí, a máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tìyín náà. Bó bá wá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tìyín, ọ̀nà àbáyọ wo ni ẹ̀yin ń rí sí tọ̀dọ̀ tìyín káwọn náà lè tibẹ̀ fi kọ́ ọgbọ́n, ká sì lè fi ṣe àwòkọ́ṣe? Tó bá wá rí bẹ́ẹ̀, 56 44 39 71, ojú òpó wa ó wà ní ṣíṣílẹ̀ láti máa pè wá dá sí ètò yìí. Ẹ lè pè wá lórí WhatsApp, ẹ sì lè pè wá lórí appel direct, ìyẹn direct call. Láti ìlú Nàìjíríà, ẹ fi +2 +229 sí iwájú rẹ̀, +229, ẹ má fi ṣèbínú, sí iwájú rẹ̀.
Kí o tó lè di pé ẹ ó pè wọlé, 56 56 44 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Òun náà ní nọ́mbà tí ẹ ó pè wá sí tí ẹ ó fi dá sí ètò yìí. Ètò náà ń tẹ̀síwájú báyìí. A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, pàápàá ẹ̀yin tí ẹ wà ní iwájú amóhùnmáwòrán ní dédé àsìkò yìí. A kíra wa wípé kí a kú iṣẹ́ ládàá, ká kú òǹgbẹ. A sì kí gbogbo ẹ̀yin tí ẹ ń pè wá láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí, tẹ́ ò lè ṣe kí ẹ má dá sétò. Muhammad Anas láti Ẹ̀pẹ́, Alàgbà Yusuf láti Hùnsúkọ́, bàbá wa Ọláìnúkà láti Pointe-Noire nílùú Congo, bàbá wa Yusuf bákan náà láti ìlú Kétu, bàbá wa, orúkọ pọ̀, Rafiu Oròdé láti ìlú Pòbẹ́. Ó mà tójọ́ mẹ́ta. Bó o làwẹ̀ lọ́dọ̀ tiyín, bóyá ẹ ti wà ní tafsir lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwa tí a wà ní tafsir, Ọlọ́run Ọba yóò gba ìdìde wa nìna, yóò kà kún òṣùwọ̀n iṣẹ́ olóore, torí ká máa lọ láti lè máa lọ gbọ́ àràfí kọ̀ọ̀kan nínú Alukurani, pàápàá ó tún lóore nú. Ẹni tí ń ka Kùránì fún rẹ̀ ń gbà ládàá. Àwa náà tá à ń fetí gbọ́, torí Kùránì ni wọ́n ń tú níbi tafsir. Kùránì òun náà ni wọ́n ń tú ní àyè tafsir. Tí a bá sì ń fetí gbọ́ Alukurani, àwa náà tún ní ládàá tá a tún pín bẹ́ẹ̀. Ẹ rí i pé kò sí iṣẹ́ kan tó lọ lófìfo nínú iṣẹ́ Islam. Nínú ẹ̀sìn Islam yìí, gbogbo ohun tá à ń ṣe, à ń gba ládàá rẹ̀ ni. Ẹni náà kà kan sọmọ làkejì lọ́dọ̀ Yorùbá, wọn ní gbogbo ìtókù tiẹ̀ náà ní í ṣe. Ìka tí o bá sì nà ránṣẹ́ sọmọ làkejì gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n náà ó ṣe gbà á. Bó bá ti ń ṣe oore, wọ́n náà ó sì máa rí oore gbà. Tó bá ń ṣàánú, ó máa rí àánú gbà. Torí náà ńkọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká dúró lẹ́ni tí yóò máa ṣe oore, ká sì dúró lẹ́ni tí yóò máa pọ̀ nínú àánú ṣíṣe. A kí àwọn bàbá wa Abdulrazak Saka, a sì kí bàbá wa Musa Saka, a kí bàbá wa bákan náà Alhaji Yakub Saka, tí wọ́n jẹ́ ọmọ bàbá wa olóògbé alọ́mọlẹ́gbàgbé Sefu Saka Àríkọ́ṣe. A kí gbogbo wọn, a sì kí bàbá wa tí wọ́n jẹ́ olùtukọ̀ ètò ní Sunna TV Yorùbá, adarí gbogbo ilé, tí à ń pè wọ́n ní Alhaj Ustaz Mudir Adoktor Abdulrahim Shitu Sani. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí kàrámà wọn kó tún pọ̀ ju bí ó ti ṣe wà yìí lọ. Àwọn náà ní nígbà, àwọn náà ní láwo, àwọn náà ní lọ́tùn lósì. Ọ̀rọ̀ ẹ̀sìn náà ni, níbi ká kọ́mọ lẹ́kọ̀ọ́, níbi ká sọ̀rọ̀ Ọlọ́run, níbi ká ṣe oníranran àwọn ètò lé àwọn àlùfáà lọ́wọ́ wípé o, eléyìí ló kàn, eléyìí ló kàn lásìkò yìí, ẹ máa sọ̀rọ̀ nípa nǹkan báyìí. Bó bá ti ń yẹ̀ nínú àsìkò yìí tó ti ń di ńlẹ́jọ́ báyìí lórí nǹkan báyìí, ẹ máa fi nǹkan báyìí kún. Àwọn náà ni wọ́n ń gbé ètò ní ṣe, fi kún àwọn nǹkan tí àwọn náà tó máa ṣe, torí kí ilé lè tò. Ọlọ́run Ọba náà ni máa ń lé eṣinṣin fún màálù àbí ẹran tí kò ní rù, wọn ní Ọlọ́run Ọba ni máa ń bá lé eṣinṣin. Àwọn bàbá yìí, tọ́lọ́run ni wọ́n ń ṣe lóòrèkóòrè, kí Ọlọ́run Ọba láwùrà bí kó jẹ́ kí wọ́n bá níbi tí ó ti gbé lérè. Àwa náà tá a wá ń sọ, tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń wíru, tá à ń wíyọ̀ yìí, nítorí kí ẹ lè máa rí nǹkan gbọ́ ńlé, kẹ́ ẹ lè máa rí nǹkan wò ńlé lọ́rọ̀ ẹ̀sìn. Torí eléyìí tá à ń ṣe yìí náà, ó wà nínú àwọn iṣẹ́ olóore tọ́lọ́run Ọba ó rán wa wípé káwa náà ká máa wà lẹ́ni tí ó máa tún àwọn nǹkan tò, tí ó máa tún ọ̀rọ̀ ṣe, tí ó máa tá bá pè ẹ́ dá sọ̀rọ̀, àá ó gba ládàá mẹ́ tó o bá wí ire. A sì rò wípé gbogbo àwọn tí wọ́n wà níwájú amóhùnmáwòrán wọn àbáwọn tí wọ́n ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lọ́wọ́ ní dédé àsìkò yìí, àwọn ẹni tí wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé, tán jẹ́ olórí pípé, tí wọ́n sì máa ń fi inú wọn, ọpọlọ wọn fi ro nǹkan rere ni. Torí ẹ̀ ni a ṣe ní ètò Ẹwà Èdè tí máa ń wáyé ní Sunna TV Yorùbá kó ní abala kan níbẹ̀ tá a fi máa bára wa sọ̀rọ̀ tí a pè ní ọgbọ́n àgbà. Ọgbọ́n àgbàlagbà là ń pè ní ọgbọ́n àgbà. Ẹ̀yin náà làgbàlagbà tẹ́ ń bẹ nílé, tá a bá ní kẹ́ wo ọjọ́ orí tèmi yìí, ẹ rí i pé ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí tó ti ọmọ òpóǹló tí ṣẹ̀ṣẹ̀ ń rá ni níwájú tìyín. Ọgbọ́n yín, ìmọ̀ràn yín, òye yín, òun náà là ń fi kún eléyìí táwa náà à ń lò díẹ̀díẹ̀ yìí láti náà máa fi dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóhùn. Gbogbo ẹ̀yin náà tí ẹ wá ní ọ̀rọ̀ kan àbí méjì tí ń kọ yín lóminú, Tí ẹ fẹ́ ká gbé wá sí orí ètò yìí, a rọ̀ yín wípé kí ẹ fi ṣe ohùn ránṣẹ́ sí orí nọ́mbà tí ẹ ń wò níwájú àmóhùnmáwòrán yín ní ìsàlẹ̀ ń bí pé +229 56 44 39 71, +229 56 44 39 71, kí ẹ fi audio voice message ránṣẹ́ sí orí ẹ̀ láti ṣàlàyé bí ọ̀rọ̀ náà bá ti ṣe rí lọ́dọ̀ yín, bí ẹ bá ti ṣe fẹ́ kí a gbé kalẹ̀, kẹ́yìn náà kẹ́ sì wà ní iwájú amóhùnmáwòrán láti máa wo ètò náà wípé báyìí ni àwọn ẹni tí wọ́n wo Sunna TV àbáwọn olólùfẹ́ Sunna TV Yorùbá bí wọ́n ti ṣe gbà yín ní ìmọ̀ràn sí, ẹ ó máa rí gbogbo rẹ̀. À ń gbà bíi láti kéde fún gbogbo wa wípé pẹ̀lú ògo Ọlọ́run, kí Ọlọ́run ọba kó má pè é òkú ní sọ̀rọ̀ ní ọjọ́ ọdún gangan, pẹ̀lú ògo Ọlọ́run ẹ ó láǹfààní àti lè máa wo wá láti yídì pẹ̀lú ògo Ọlọ́run lójú àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Gbogbo àwa tí a bá láǹfààní àti lọ sí yídì, a ó máa láǹfààní àti lè máa wo kútúbà ti yídì. Ẹ jẹ́ ká gbìyànjú ká lọ sí yídì, kì í ṣe pé torí pé a ti sọ wípé a ó máa wo yídì ránṣẹ́ láfi wá jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀ sílé wípé ẹ wo bí n bá tiẹ̀ lọ yídì náà, ń máa wò lójú Sunna TV. Ẹ wo, a ò ṣe é fún ẹni tí ara rẹ̀ jí pépé, ẹni tí ara rẹ̀ wà dáadáa, tí ó yẹ kó lọ sí yídì, tó lẹ́tọ̀ọ́ àti lọ sí yídì tí ò wá lọ o. Ẹ má ṣì wá gbọ́ wípé wọ́n ní ká máa jókòó lé ká máa wo Sunna TV. Irọ́ o, bẹ́ẹ̀ kọ́ o. Fáwọn tí Ọlọ́run ọba ò bá kádàrá pé wọ́n lọ sí yídì, wọ́n máa rí yídì yìí wò ní ẹsẹ̀kẹsẹ̀ bí a bá ti ṣe ń kí ìrun yídì ní ìlú Kútọ̀nù, kí Ọlọ́run ọba kó má kọ̀ fún wa. Lẹ́yìn ẹ̀ tá a bá wá padà dé ńkọ́, a ní ètò kan tí a máa fi ń kíra wa wípé a kú ọdún, a kú àlàjá ọdún, a kú ìyèdún, tí a máa ń pera wa lórí ètò. Bákan náà ni tẹ́ ó sì rí wípé a máa ń ṣe ojú òpó náà sílẹ̀ fún wákàtí mélòó kan gbáko tí a ó fi máa kí àwọn èèyàn wa. A máa ń fúnra wa láàyè láti kí àwọn èèyàn wa bíi mélòó mélòó kan lẹ́yìn ìgbà tí a bá dìde kò ní yídì. Ẹ sáà ti gbìyànjú kí ẹ wà níwájú amóhùnmáwòrán yín. Ètò yìí yóò wáyé ní ọjọ́ ọdún gangan pẹ̀lú ògo Ọlọ́run, kí Ọlọ́run ọba kò má ní òkú ní ń sọ̀rọ̀ títí di àsìkò náà. Ǹjẹ́ 56 44 39 71, 56 44 39 71, òun náà ní nọ́mbà tí ẹ ó pè wá sí láti dá sí ètò yìí. Ẹ wà níwájú àmóhùnmáwòrán àbẹ́ ẹ̀ sí ń bẹ̀. Tẹ́ bá ń wò ó lórí YouTube, ẹ ó rí wípé Sunna TV Yorùbá officiel, a wà ní live and direct lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá sì pè wá, ohun tí ẹ ó pè wá dá sí òun náà ni ọ̀rọ̀ àwọn kan tó ṣe ká ní wípé nínú ẹbí àwọn a máa fẹ́ kí ọ̀rọ̀ táwọn bá ti sọ òun náà ni kí ó máa múlẹ̀, àṣẹ táwọn bá pa òun náà ní káwọn èèyàn máa tẹ̀lé, tó sì ṣe ká ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn a máa rí ọ̀rọ̀ wọn ní sísọ bíi ọ̀rọ̀ tí kò máa jọ mọ́ ohun tí ń lọ gangan, bí ẹni pé kí èèyàn máa ṣe àdádálẹ̀ kó máa fẹ́ láti máa jẹ́ kí ohun tóun sọ ṣá ni kí wọ́n máa gbà nínú ẹbí. Kí ni ìmọ̀ràn tẹ́yìn ní láti fún irú ẹni bẹ́ẹ̀? Ẹ lè pè wá lórí WhatsApp, ẹ sì lè pè wá lórí direct call lórí 56 44 39 71. Ẹ rántí fi 01 sí. Ǹjẹ́ a kí gbogbo ẹ̀yin tí ẹ pè lórí ètò yìí lọ́jọ́ tòní, a sì kí gbogbo ẹ̀yin náà tí ẹ tún padà pè wípé kàkú iṣẹ́, kàkú kó lè dáa, kàkú iṣẹ́ ládá, kàkú ọ̀rọ̀ ẹ̀sìn Islam ní gbogbo ibikíbi àyíkáyè tí ẹnìkọ̀ọ̀kan wa bá ti bára wa. Kí ni ohun tí ó kàn báyìí? Òun náà ni kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Tààlà tí ó ṣe àwa kù. Àti sọ tẹ́lẹ̀ wípé kì í ṣe bóyá ọṣẹ pàmìdà tí mò ń wẹ̀ àbí omi gbígbóná tèmi fi ń ba ara lóòrèkóòrè àbí ìrun tí mo máa ń kí sásìkò, àbáwẹ̀ tí mò ń gbà, iṣẹ́ olóore tí mò ń ṣe yìí, òun kọ́ lọ́lọ́run ọba fi ṣẹ́ wa kú, torí ààrẹ àwọn ẹni tó ṣe ju eléyìí tá à ń ṣe yìí lọ tọ́lọ́run ọba sì ti pè sọ́dọ̀, yálà ní kíákíá ni, yálà ní ọjọ́ pípẹ́. Ká máa rántí dúpẹ́ mímí, ká máa rántí dúpẹ́ jíjí àlàáfíà, ó jí pépé, gbogbo ara oríkèéríkèé ara wa ó wà dáadáa. Ẹ jẹ́ ká máa dúpẹ́ rẹ̀ fún Ọlọ́run ọba Tààlà.
Bàbá kù láyé, àánú Ọlọ́run ni. Gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ yìí, a ò fi yọ̀ wọ́n, a fi ń gbé iṣẹ́ Allah ga ni. A kí bàbá wa Ọláìnúkan láti Pointe-Noire nílùú Congo, bàbá wa Yusuf láti Hunsukọ́ ní ìlú Àjàṣẹ́. Wọ́n pè wá, wọ́n sì sọ ọ̀rọ̀ oníyebíye fún wa lórí ètò yìí wípé irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí a máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìdílé káàkiri. Tẹni tí ó bá hàn síta, òun náà ló hàn. Lápèjúwe irú ọ̀rọ̀ tá a gbé wá yìí, tẹ́ ẹ bá wò ẹ rí wípé ìdílé kan ni irú rẹ̀ ti ń wáyé, la sì ń padà gbọ́ lẹ́nu àwọn tí wọ́n ń pè wá wípé ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn náà dáadáa. Ìyẹn ń túmọ̀ sí wípé kì í ṣe àròsọ náà ni ohun tí à ń sọ yìí. Tó bá wá rí bẹ́ẹ̀ ńkọ́, gbogbo ẹ̀yin náà tí ẹ bá ní àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ rí wípé ọ̀rọ̀ yìí yóò di fèyí kọ́gbọ́n, yóò di ohun tí èèyàn lè fi máa ṣe àwòṣe. Ẹ̀rí, yóò di ohun tí èèyàn lè máa fi ṣe àwòṣe, ká fi kọ́gbọ́n, ẹ̀rí, ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe. Ẹ gbìyànjú kí ẹ ṣe ohùn ránṣẹ́ sí wa lórí nọ́mbà wa yìí kan náà láti lè fi ọ̀rọ̀ náà sílẹ̀ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ bá ti wá fẹ́ kí a sọ ọ́ sí, ẹ fi gbogbo ẹ̀ síbẹ̀. A kí ọmọ ìyá wa ìbílẹ̀ báyìí Abbas Couture ní ìlú Àpápá. Wọ́n bẹ ní Àpápá ní àdúgbò Sẹ́gbéyà, ibẹ̀ ni wọ́n fi ìkàlẹ̀ sí. Olùránṣọ ni wọ́n, olùṣe ara lóge ni wọ́n, wọ́n ń tẹ̀lé wa tọkàntọkàn ní orí ètò yìí. Afúniláṣọ ni wọ́n, arán aṣọ ni wọ́n, wọ́n sì ń ṣe ìgbìyànjú tó pọ̀ lára wa ní orí ètò Sunna TV Yorùbá, pàápàá ní orí ètò Ẹwà Èdè yìí. Inú wọn dùn lórí pé ká mú irú nǹkan báyìí wá tí yóò máa jẹ́ àǹfààní fún àwọn Yorùbá láti lè máa rí ibi tí wọ́n ó ti máa gbà láti lè máa tún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn àárín ọ̀rẹ́ tí kùdìẹ̀kudiẹ ti ń dé bá láti lè máa tún ṣe. Atara wọn, a kí ìyá Royanat, ìyá Àwẹ̀ní. Tá a bá ti ń gbọ́ Royanat, a ti rí wípé ó ti ní ọwọ́ kan Ramadan nínú ni. Ìyá Royanat, ìyá Àwẹ̀ní ní ìlú Àjàṣẹ́ ládùúgbò Dòjí, a kí yín síbẹ̀. A sì kí sí àwò méjèèjì, esthéticienne ni wọ́n, a kí gbogbo yín o. Atara wọn, a kí ìyá Muhsina, a sì kí ìyá Burúkà, a kí gbogbo yín, gbogbo ẹbí Adéṣíyàn látòkè délẹ̀, gbogbo yín náà ni a kí láti ìlú Sakété tètè wá sí ìlú Àjàṣẹ́. Ẹbí Sumaila lápapọ̀, gbogbo yín náà la kí o. Gbogbo àwa tí a jẹ́ ẹbí Bisiriu lápapọ̀, gbogbo ẹbí Dàúdà nílùú Pòbẹ́, ẹbí Àgájà ní Dùmẹ̀ àti ẹbí Alasan ní Basila, gbogbo wọn náà ni a kí. A kí ọmọ ìyá wa Adékànbí tí wọ́n wà ní ìlú Àjàṣẹ́, máa Kútọ́nù tó fi má Káláví. A sì kí ìyá Royan, ìyá Royan, ìyá Ìṣọ̀lá, ìyá Royan, ìyá Ìṣọ̀lá ní àdúgbò ìta Òkè Atakọ́ nìyí ní Pòbẹ́. Ẹni tí ń bẹ lójú okùn, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Abdul Wahabi Ọlọ́ládé Ìmọ́lẹ̀ wa.
Ah, bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ó kọjá ọjọ́ mẹ́ta, ó kọjá púpọ̀.
Masha Allah. Ah, inú wa dùn pé ẹ pè sórí ètò yìí o, torí a ti gbúròó yín báyìí, kódà ilẹ̀ ti ta sí.
Bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀, kọ́lọ́un kó gbà wá láyè.
Masha Allah.
A máa ń gbọ́ ètò náà dáadáa.
Àbí?
A máa ń gbọ́ dáadáa, àbí bẹ́ẹ̀ náà ní kọ́ ṣàánú.
Masha Allah. Ọ̀rọ̀ wáyé lọ́jọ́ tòní.
Ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀ nígbà yẹn, ètò ńlá ni. Ètò tó ṣe pé tẹ́ ẹ bá ṣe, ẹ máa padà tún jẹ́, máa padà tún lè ṣe.
Àbí?
Lórí ètò yìí kò gbọ́dọ̀ jẹ́ kan. Èèyàn náà yóò máa fún ọ̀pọ̀lọpọ̀ fún àwa. Nígbà nǹkan tí wọ́n tẹ̀ sọ wípé nínú ẹbí, láàrin ọ̀rẹ́, láwùjọ gan-an, torí ẹnìkan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó wá tó náà ní ó ṣe.
Masha Allah.
Ọlọ́run Ọba tó dá wa gan-an, gbogbo àwọn ànábì, àwọn màlàíkà tó dá yẹn, ṣebí nítorí kó lè máa rí àgbègbè, kó lè máa rí àwọn nǹkan pẹ̀lẹ́sẹ̀, kí Ọlọ́run lè ṣe ná. But tí Ọlọ́run tó máa jáde sọ pé èmi ní, èmi ní, èmi ní, èmi ní, èèyàn mélòó náà ló fẹ́ dúró? Tó Ọlọ́run bá fi àwọn màlàíkà ránṣẹ́, tó rán àwọn ànábì ẹ̀ sí wa, nítorí kíni? Nítorí pé inna Allaha alayna raqiba, Ọlọ́run ní òun ló fi ká wa ní sọ̀rọ̀. Ẹnìkan ò gbọ́dọ̀ wá sọ wípé ọ̀rọ̀ tóun sọ yìí, òun náà ni pé ẹnìkan ò tún gbọ́dọ̀, ẹnìkan ò tún lè sọ mímọ́, àbóun ti sọ yẹn, òun ti sọ náà nìyẹn. Ọ̀rọ̀ kan yé mi.
Masha Allah. Bó bá wá rí bẹ́ẹ̀ nínú ẹbí kan, kí ni ohun tí gbogbo àwọn ẹbí yòókù ó yẹ kí wọ́n máa ṣe kí ìjà kó má bàa sí?
Ìbéèrè tèmi bá kọ́kọ́ béèrè ni pé sígbà tí ẹ ṣe investigation yín, tẹ rí pé ọ̀rọ̀ tí wọ́n gbé wá fún yín, ẹnìkan náà ni wọ́n fẹ́ kí ọ̀rọ̀ tòun tiẹ̀. So, gbogbo àwọn tó kù ni, ṣóun nìkan ni olórí ẹbí ilé ni, bóun nìkan ni aláṣẹ ẹbí náà? Torí àwọn ìwádìí kan wà tó yẹ kí ẹ ṣe gẹ́gẹ́ bí ojúṣe ìròyìn. Torí tí ẹ bá ṣe, ìbéèrè ni mò ń béèrè, mo tún ti béèrè mi sí ni o.
Nítorí pé àgbọ́yé.
Ṣóun nìkan ni aláṣẹ ilé ni àbó òun ni olórí ẹbí ilé?
Gẹ́gẹ́ bí ẹni tí ó gbé ọ̀rọ̀ yìí ṣe sọ, wọ́n á ṣàlàyé wípé kì í ṣe olórí ẹbí, kódà olórí ẹbí gan ò tún lẹ́nu ọ̀rọ̀ ní ìgbà tí ó bá ṣe tán àti fẹ́ sọ pé ohun tí àwọn ó ṣe òun náà ni, wọ́n sì gbọ́dọ̀ tẹ̀lé.
Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé kí wọ́n fura sí ẹni yẹn dáadáa o.
Àbí?
Ó jẹ́ wípé ó fi gbálẹ̀ àbí sọ́ńdà láàmú ni o.
Kódà wọ́n ní ó bá ìwà yẹn débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á máa sá láti lè máa wá sí mítìnì wọn ní ìpàdé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á máa sá nítorí pé wọn ò fẹ́ jọ́, torí tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ìgbà náà ni ó ṣẹ̀ máa mú wọn bú, máa mú wọn bú. Gbogbo ohun tí wọ́n bá ti ń sọ, bí ẹni pé àṣẹ tí ẹ̀ ti ń pa ni, òun ló gbọ́dọ̀ múlẹ̀ ni.
So tọ́rọ̀ bá rí báyìí, ọ̀rọ̀ ti padà lọ sí ọ̀dọ̀ àwọn àfáà wa, àwọn olùmọ̀ tí wọ́n ń tọ́ wa sọ́nà níbi ọ̀rọ̀ ó ṣe lẹ́bí kò ṣe lẹ́bí.
Àbí?
Nítorí ká má jákun ẹbí náà ní wàásù tí wọ́n sọ fún wa lójoojúmọ́, wọ́n sì ní ká má kọ̀yìn sẹ́bí.
Bẹ́ẹ̀ni.
So tọ́rọ̀ bá ti wá rí báyìí, tó ṣe wípé torí ẹnìkan ṣoṣo, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì padà sẹ́yìn tó lọ́ mi ìfẹ́ jọ́ mi fún aláàyè tó lọ. Ṣé ẹbí ń tò ní àbí ẹbí ń tú?
Ìbéèrè ni o.
So èmi bá sọ wípé àwọn olóyè, àwọn àgbàlagbà tó wà nílé náà, wọ́n ní kí wọ́n kọ ẹnu tó pẹ̀lú pọ̀. Gbogbo àwọn tó sì tán sì padà sẹ́yìn tí wọ́n wá láti wá sọ̀rọ̀ ni. Irú wọn gan-an la fẹ́ lè sọ wípé wọ́n ń to ẹbí ni, wọ́n ń to ẹbí ni. Nítorí bóyá wọ́n ti rí pé tí àwọn bá sọ pé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ tó yẹ káwọn gbé lórí ọ̀rọ̀ yìí, ó tún fa wàhálà. Wàhálà ni wọn wá fẹ́ kí wàhálà bẹ́ẹ̀ kó wáyé. Wọ́n wá sún sẹ́yìn. Ṣùgbọ́n nídàkejì, ìsúnsẹ́yìn wọn náà kò tún padà ràn ẹbí lọ́wọ́. Ìsúnsẹ́yìn wọn, ìfàsẹ́yìn wọn kò tún ràn ẹbí lọ́wọ́. Nítorí wọ́n ní òwe Yorùbá ló ní tá a bá fẹ́ fọ́jú ká fọ́jú torí ojú àgbọ̀ ọ̀fun tán, wàhálà ní dálẹ̀. Bẹ́ẹ̀ pabuké ká pabuké, mo ní bọ̀dá tẹ́yìn dùn.
Ẹ pa mí.
Ọmọ ìyá wa, bó ṣe ń ṣe kò tẹ́ wa lọ́rùn. Àwa kan la jẹ́ ẹgbẹ́ ẹ̀ níbẹ̀. So wọ́n má rí ẹ bíi pé ìwọ ni wọ́n tiẹ̀ náà ló tọ́jú, tiẹ̀ náà ló dáa jù. Ṣé àbí ìbéèrè kan tó wà mo tó fẹ́ béèrè. Ẹ dákun, ṣé àbọ̀hún ló perí wọn jọ síbẹ̀ ni? Nítorí ó súnmọ́ kó jẹ́ pé òun ló perí wọn jọ síbẹ̀.
A béèrè débẹ̀, àwọn ò ṣàlàyé débẹ̀ yẹn. Ṣùgbọ́n kódà nínú ẹbí, ní ìpàdé ni, lórí ìkànnì ni, níbikíbi tá máa ti pàdé ṣá, a ṣáà máa fẹ́, kò jọ bí ẹni pé kíyàn máa du ipò pé olórí ẹbí, kò jọ kíyàn máa du pé bóyá agbẹnusọ ṣá, bí ń gbáwájú fún gbogbo ẹ̀ ni.
Ohun tó rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ fẹ́, kí ẹ padà súnmọ́ wọn. Bẹ́ẹ̀ mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ṣe rí ètò tẹ́ gbé wá yìí, ṣètò inú àwẹ̀. Torí inú àwẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ̀mí ẹ̀ ló ti wà ní tẹ̀sí, ẹlòmíì ó ti wà níbi pé tuntun àwọn ìyá wọ́n ti wà níbi à ń dáná fún ọkọ wọn torí gbogbo àkókò yìí. Ẹ tún ètò gbé wá lẹ́yìn àwẹ̀ ní àkókò.
Ó dáa. Network. À ń gbọ́ yín lọ, ló ó ṣe bí ẹni àlọ́ rebete o.
Ó dà, bàbá wa Abdul Wahab Ìmọ́lẹ̀, àdúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ yín lórí ọ̀rọ̀ oníyebíye eléyìí tí ẹ̀ mú wá yìí. Bàbá gbọ́ yín lágbọ̀ọ́yé, ẹ̀ ń ṣe lálàyé fún wa wípé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tí a lè gbé wá ní inú Ramadan, nítorí dédé àsìkò yìí náà ni ogunlọ́gọ̀ àwọn èèyàn wọ́n wà níbi tí wọ́n ti ń gbọ́ tafsiri lọ lọ́wọ́. Ká ṣe ìgbìyànjú àti tún ètò yìí gbé wá lẹ́yìn Ramadan, kí ó sì jẹ́ ohun tí a ó ṣe ìpolongo lé lórí, kí àwọn èèyàn lè wá láti wá dá sí dáadáa. Ẹ ṣeun. A máa fi eléyìí ṣe lọ lórí ètò yìí lọ́jọ́ tòní. Kì í ṣe ti kú, kì í ṣe ti àrùn. Àwa la máa wá, ẹ̀yin náà ni a ó máa dé wá bá. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dí, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Ẹnu táwa náà fi ń sọ àní ti ẹnu náà gbó lọ bíi ti ọwọ́. Ọmọ ìyá mi Muhammad Yusuf Dauda Yuslov náà ni àmójú ẹ̀rọ ètò yìí. Òun nìkan kan ló wá wà ń bẹ́ẹ̀ pẹ̀lú Abdulmalik Agaja àti ìyáàfin Alájà Ganiat Alhassan tí wọ́n ṣe arábìnrin Adékànbí. Àwọn ni wọ́n jọ pawọ́pọ̀ láti tukọ̀ ètò yìí lọ́jọ́ tòní. Èmi náà, Àdìó Shakir Adéṣíà, ni mo mú ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún máa pàdé bóyá ní ọjọ́ ọdún àbí ká ní bóyá ní ọjọ́ Monday, ọjọ́ ajé, ọjọ́ lundi tí ń bọ̀ ní iwájú wa yìí, yawmul isnain. Ǹjẹ́ àwọn máa dágbére fúnra wa wípé salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀.